Ṣẹ́rí ààrẹ Mr Tarif, ó tún ti sọ̀rọ̀ o. Ààrẹ Mr Tarif sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ yìí, ìdúnkokò ẹ̀ yìí ó ní agbára, ìyẹn sí ilẹ̀ Iran. Ìdúnkokò Mr Tarif lágbára gan. Ó ní pé ṣẹ́rí àwọn tó jẹ́ olórí tí wọ́n ń darí ilẹ̀ Iran, ó ní ṣèyí ṣèyí ni wọ́n ṣe ń pààrọ̀ ara wọn, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ọmọ ohun tí wọ́n ń ṣe. Ó ní ẹ jẹ́ kó wá sọ nǹkan fún yín gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ mọ̀ pé lóòótọ́ àwọn yẹn náà, tí wọ́n bá fẹ́ bá yín sọ̀rọ̀, àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tí ó jẹ́ ọ̀kàwé ìyẹn nínú wọn náà máa ń rán wá. Àwọn ẹni yìí sì ní làákàyè, wọ́n mọ ohun tó dáa fún ìlú wọn, wọ́n sì mọ ohun tí ó dáa. Ó yàtọ̀ sí Mr Tarif tó lọ pé Pete Hegseth tó fi ṣe ẹni tó jẹ́ olórí ológun ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn Department of War, ẹni tó jẹ́ olórí wọn, Peter Hegseth yẹn. Ẹ mọ̀ pé nígbà tí wọ́n ṣe àyẹ̀wò fún, tí wọ́n fi ọ̀rọ̀ wéni lẹ́nu wò pẹ̀lú ẹ̀ ìyẹn ní ilé ìgbìmọ̀ aṣòfin, tẹ bá rántí pé kò yege. Àwọn tọ̀hún gan ń béèrè pé báwo ni wọ́n yìí ṣe dé ibi ipò tó wà yìí. Àmọ́ gbogbo everybody, gbogbo ayé ló ti mọ̀ pé ọ̀rẹ́dọ̀rẹ́ náà fi ń pín ipò, ìyẹn Mr Tarif, bí ọmọ ọkọ ọmọ ẹ̀, bí ọkọ àǹtí ẹ̀, àtàwọn àna àti gbogbo ẹ̀. Ńṣe ló ṣe bí ọ̀rọ̀ Mr Adeleke, ìyẹn Adeleke dancer tó wà lọ́sùn wa, tó jẹ́ pé gbogbo ẹbí wọn náà kó sínú ìjọba. Irú ẹ̀ ni ààrẹ Trump náà, irú ẹ̀ lòun náà ń ṣe ní ilẹ̀ Amẹ́ríkà. Gbogbo èèyàn dẹ̀ ni wọ́n mọ̀ pé irú òṣèlú tó ṣe nìyẹn. Ṣé wàá rí, ẹ mọ̀ pé àwọn tóun kó síbẹ̀ wọn ò kájú òṣùwọ̀n. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ lòun náà ń rò bíi pé ilẹ̀ Iran máa lọ kó, tó máa kó sí àwọn tó máa gbẹnu sọ fún. Tẹ bá dẹ̀ yín náà bá tẹ́ ẹ bá gbàgbé pé a máa mú wá fún yín pé ṣé rí ilẹ̀ Iran tá à ń sọ yìí o, ilẹ̀ Iran tá à ń sọ yìí o, wọ́n pé wọ́n ka ìwé, ọ̀làjú wọn ó sì pọ̀, wọ́n ka ìwé dáadáa. Kódà ó tó bíi 90% wọn, ìdá 90 wọn ló ka ìwé tó mọ̀ yege. Àwọn tó jẹ́ onímọ̀ ẹ̀rọ wọn, onímọ̀ sáyẹ́ǹsì, ìmọ̀ ọ̀làjú, ìmọ̀ ìgbàlódé wọn, àwọn obìnrin wọn náà kún bẹ́ẹ̀. Ṣé rí gbogbo àwọn ọfà àdó olóró tí wọ́n ń ṣe yẹn, púpọ̀ nínú àwọn ọmọ ìlú wọn ló ń ṣe. Àwọn obìnrin gan pọ̀ nínú àwọn tó ń ṣe. Èmi ni àwọn ọfà àdó olóró èyí tí wọ́n ń yìn káàkiri yẹn, àwọn ni wọ́n ń ṣe. Àwọn obìnrin, àwọn tó jẹ́ graduate, àwọn tó kàwé yege wọ́n pọ̀ ńbẹ̀. Nítorí nídìí èyí tí ẹ bá ti ní àwọn tó kàwé, kí ni ẹ fẹ́ mú àwọn olódo olórí kúkú sínú ipò ìjọba fún? Tí wọ́n bá ti wá pè wọ́n pé kán wá ṣe ìpàdé, àwọn tó rí wọ́n pé bí àwọn professors, àwọn doctors, àwọn bí ọ̀jọ̀gbọ́n, àwọn akéwú, àwọn akéwúkéwé, àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé gidi gan, akéwúgboyè, akàwé gboyè, àwọn ni wọ́n máa ń bá wọn ṣe. Bó tiẹ̀ jẹ́ pé kéwú náà fi ń kà, àmọ́ wọ́n mọ tán ṣe. Èyí tó gbóyìnbó ń bẹ̀, ó gbóyìnbó yege, èyí tó gbọ́ lárúbáwá gbọ́ lárúbáwá. Tó bá ti wá ń ṣe dúnàádúrà, wọ́n máa ń fún wọn ní tough time. Wọ́n yìí gba nǹkan tí ò bá tọ́ sí wọn lẹ́rọ̀, wọ́n yìí gbà. Wọ́n máa ní kíní àfẹ́ torí wọ́n mọ ohun tí ìlú wọn fẹ́, wọ́n mọ ohun tó máa mú wọn dàgbà sókè. Tó bá ti wá ń ṣe bẹ́ẹ̀ ni Mr Tarif á máa pè, ìyẹn Netanyahu á máa pè Mr Tarif. Báwo ni Mr Tarif á máa pè wọ́n bá ní àwọn ẹni yóò gba o, inú máa ń bí ibi tó wà. Òun ló fi wá ní pé wọ́n ń ṣe ségesège. Ó ní ṣe wá rí ségesège tó ń ṣe yìí o, òun tóun jẹ́ Mr Tarif, òun wá ń sọ fún wọn, ẹ jẹ́ kán máa mọ̀ wípé ìkìlọ̀ tóun ń ṣe yìí, ìkìlọ̀ ìgbẹ̀yìn lòun ń ṣe fún wọn, ìyẹn àwọn Iran. Ó wá ní pé ṣe rí ohun tóun fẹ́ sọ fún yín ni pé orí omi Strait of Hormuz tẹ̀ ń gbójúlé, tẹ̀ ń fi ń jà yẹn, ẹ jẹ́ kó yé wọn pé àwọn làwọn ń kàn, àwọn làwọn ń darí ẹ̀, àwọn làwọn dẹ̀ ń ṣe alámòjútó orí omi Strait of Hormuz yẹn. Ó wá ní nǹkan kan ò ní jáde ní orí omi Strait of Hormuz, nǹkan kan ò sì ní wọlé, àyàfi tí ẹ̀yin ilẹ̀ Iran bá tọwọ́ bọ ìwé tí a gbé wá fún yín. Ẹ gbọ́dọ̀ tọwọ́ bọ ìwé náà ni, àbí kí ẹ dáwọ́ sílẹ̀ pátápátá, ìyẹn total surrender, kẹ́ káwọ́ sílẹ̀ pé wọ́n ti nà wá o, a ò jà mọ́ o. Tí ẹ bá ṣe yẹn, a ní fi orí omi Strait of Hormuz sílẹ̀ o. Ó kìlọ̀ fún wọn bẹ́ẹ̀ gẹ́ látẹnu Mr Tarif. Eléyìí ni ìròyìn tí mo ní kí n ṣe àlàyé fún yín. Ẹ ṣé gan tí ẹ bá wò látara, ẹ bá mi share, kẹ́ follow, kẹ́ dẹ̀ bá mi subscribe, pàápàá jùlọ ní Facebook àti YouTube. Ẹ ṣé gan.